A ti ń ṣe àlàyé fúnra wa ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth, tí a ń pè ní Engineering Mathematics. So mo dúpẹ́ fún àwa tí à ń tẹ̀lé wa ká lọ. So pẹ̀lú ògo Ọlọ́run Ọba, a tún mọ̀ tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ náà dé ní ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mi mọ̀ bóyá a ti ń rí àpàtì mi báyìí. Ṣé a ti ń rí screen mi? Yà, mo nígbàgbọ́ pé a ti mọ rí screen yẹn báyìí. So ní ọ̀sẹ̀ tó lọ, a dúró sí frame 40. So tá bá dẹ̀ sì gbàgbé, a rí pé ní frame 40 náà, ọ̀jọ̀gbọ́n wọ́n ṣàlàyé tí a ń pè ní kíni o, so tí a ń pè ní polynomial. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé a ní polynomial, òun náà ní expression tó wà ní agbọ́nrin x. So ti yá báyìí, gẹ́gẹ́ bí àpèjúwe táwa lè mọ̀ tó bóyá láti bí wọ́n ṣe ga sí ni o lọ sí ibi tí wọ́n kúrú, lọ sí bí wọ́n ṣe kúrú sí, tàbí láti ibi tí wọ́n kúrú sí lọ sí ibi gíga wọn, tí a mọ̀ sí ascending tàbí descending order. Gẹ́gẹ́ bí àpèjúwe, tí n bá nírò expression báyìí, a x raised power three plus bx square plus cx plus d, a ṣàlàyé fún wa pé eléyìí náà ní kíni? So òun náà ni n tí a ń pè ní polynomial. Ẹ rí i pé expression kan ni, expression wọn dẹ̀ ṣì wà ní kíni o, ó wà ní agbọ́nrin x. Kódà títò rẹ̀, ẹ mọ̀ pé x ló ru gbogbo àwọn power wọn, ṣùgbọ́n títò àwọn power wọn, ó wà ní kíni o, ó wà ní descending order, láti ibi tó pọ̀ sí, láti ibi tó tóbi lọ sí ibi tó kéré. A dẹ̀ ṣàlàyé fún wa ipe tá a bá in tí ó mọ sọ in tó jẹ́ degree expression kan tàbí polynomial kan, ṣé ìpè polynomial ní f of x tá a kọ òun, in tí ó mọ ṣàlàyé degree polynomial kan, òun náà ni power tó bá tóbi jù níbẹ̀. Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ rí i pé inú àwọn tí x rù, x rù three, ó rù two, ó rù one, kódà ó tún rù òdo, torí d yìí o, eléyìí tí a ń pè ní constant term yẹn, a lè kọ́ as x raised power zero, torí gbogbo nọ́mbà tó bá jẹ́ pé ó bá raised power zero àyàfi òdo, kí ni ó mọ̀ fún wa? Yóò mọ̀ fún wa ní one. So ìjẹ́ tí eléyìí bá yé wa tí a dẹ̀ ti mọ̀, so ọ̀jọ̀gbọ́n wa ní àmọ́ ṣe kí ni o, a máa mọ degree polynomial kan pẹ̀lú power tó bá ga jù níbẹ̀. Ẹ pé tẹ bá wo eléyìí, a ló ru three, ó ru two, ó ru one, ó dẹ̀ ròdo. Á já sí pé polynomial tó ga jù ńbẹ̀ òun ní three. So irú polynomial yà máa pè ní kíni o, polynomial of degree three. So ti yé mi báwọn. So polynomial of degree three. Kápẹ́ bá nírúfẹ́ nǹkan báyìí ńkọ́, bx raised power three plus cx square plus dx plus e, ẹ rí i pé n tó pọ̀ jù ní power tí x rù, òun náà ní kíni? Òun náà ní four. A máa pè lé ní kíni o, polynomial of degree four. Á já sí pé a máa ní polynomial degree n tó bá jẹ́ pé kíni o, n tó pọ̀ jù ní power expression wa àwọn polynomial wa àwọn, tó bá jẹ́ pé òun ní n. So àwa ní ọ̀jọ̀gbọ́n ṣàlàyé fún wa pé àwọn tó bá jẹ́ pé kíni o, àwọn tó bá jẹ́ pé degree wọn tó bá jẹ́ two tàbí three, wọn ló ní ó kíni o, ó ní àwọn orúkọ pàtàkì tá a máa fún wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní ax raised power two plus bx plus c, polynomial kan ló ń. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé n, a máa pè ní kíni o, expression of degree n. Á já sí pé tó bá jẹ́ pé power tó pọ̀ jù ń bẹ̀ 100 ni, so yóò máa jẹ́ kíni o, expression of degree 100. Ọ̀jọ̀gbọ́n wa ṣàlàyé fún wa pé in degree tá a bá ní, in tí degree polynomial wa bá jẹ́, òun ni ó máa sọ iye factor tá a mọ̀ ní. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìn, ẹ rí i pé a nílé kíni o, quadratic expression ni o, ẹ̀ torí degree méjì ló ní. Á já sí pé factor tá a mọ̀ ní bíbá yìí, factor méjì ni.
So ti yé bá wọn, tó bá yẹ pé degree three ni mi polynomial mi, á já sí pé factor tí ó wà ń bẹ̀ yóò mọ̀ jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ mẹ́ta. Ẹ̀sìn polynomial mi tó bá jẹ́ pé equation, ẹ̀ẹ́dìgbà lè sọ expression di equation, kápẹ́ wà ní equation, á já sí pé root tí ó mọ̀ satisfy polynomial yẹn yóò mọ̀ jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ mẹ́ta. Bó ní tó bá jẹ́ ní ńkọ́? Á já sí pé tá a bá ní polynomial degree n, a mọ̀ ní factor n. Tó yẹ pé polynomial equation wa ní n ló wà, á já sí pé a máa ní kí ni o? A máa ní root n. Ìjẹ́ tí eléyìí bá yẹ wa, ọ̀jọ̀gbọ́n wọ́n tún ṣàlàyé fún wa lọ́sẹ̀ tó kọjá náà pé bó o la ṣe lè ṣe kí ni o, bá a ṣe lè gbé polynomial wa sí nested form. Kí ni à ń pè ní nested form? Alóhùn ní ọ̀nà eléyìí tó yá kánmọ́kánmọ́ tá a fi lè ṣe kí ni o, tá a fi lè factorize polynomial wa, tá a dẹ̀ sì fi lè wá in tí polynomial kan mọ̀ jẹ́ ní point kan. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìnyí, tí n bá ní f of x mi gẹ́gẹ́ bí níta kọ síwájú, five x raised by three plus three x squared plus x, so plus three x squared plus x plus five. Ẹ rí i pé degree three lélẹ́yìn. Kápẹ́ wọn fẹ́ fún wa ní kíni? Wọ́n ní ká wá f of two. So ẹ rí i pé n ta sábà mọ̀, kàkọ́ ní f of 100, ṣe pé n ta sábà mọ̀ náà ni pé ibi tá a bá ti rí kíni o, ibi tá a bá ti rí x tí ń ṣe independent variable wa, a mọ̀ gbé síbẹ̀ báyìí. Yóò mọ̀ fún wa ní five two raised by three plus three two raised by two plus two plus five. Bẹ́ẹ̀ tọ́jọ́gbọ́n ní èrò eléyìí tá a lò yìí, ó lè ṣe kíni o, ó lè jẹ́ ká ṣàṣìṣe, ó dẹ̀ sì lè pẹ́ wa. Ṣùgbọ́n ọ̀nà tá a lè lò eléyìí tí ó yá wa kánmọ́kánmọ́, so tá a dẹ̀ sì fẹ́ dára wa láàmú, òun náà ní kíni o, òun náà ní tí a ń pè ní nested form. So ẹ kálẹ́, olóyè Ayọ̀mídé. So o ṣe, ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa. So òun là ń pè ní kíni o? Nested form. So tá a bá ní nested form, a níbo la ṣe mọ̀ ṣe? Ẹ rí i pé ká pé mo fẹ́ kọ eléyìí ní nested form, ọ̀jọ̀gbọ́n ní tá a kọ́ mọ̀ ṣe náà ni pé kíni o, máa kọ́kọ́ mọ̀ tó nọ́mbà mi ní kíni o, ní order of magnitude, bí wọ́n ṣe ga sí láti gíga lọ sí kúkúrú. Á já sí pé tí o bá sí ń bẹ̀, màá kọ́ mọ̀ ṣe kíni o, màá kọ́kọ́ mọ̀ tó wọ́n náà. Lẹ́yìn tí bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, màá wá bẹ̀rẹ̀ látòrí power tó ga jù. Ẹ rí i pé degree polynomial yìí three ni o. Ń wá kọ coefficient highest degree yẹn tó jẹ́ three bí báyìí. Á já sí pé coefficient, ẹ má gbàgbé, coefficient ní nọ́mbà tó bá multiply degree kan. Ẹ jẹ́ àwọn tá à ń darapọ̀ mọ́ wa, ẹ bá share rẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ náà tún lè jàǹfààní. So á já sí pé kọ five báyìí. So ti wá báwọn àǹtàbá tí a kọ coefficient yẹn tán, a wá gbé x sí. So ti wá báwọn, yóò wá jẹ́ plus coefficient term tó kàn. Ẹ gbé term tó kàn bí báyìí, òun ní kíni o? Òun ní x square. So a tún kọ coefficient rẹ̀ tí ń ṣe three, alágbè sínú bracket. Tá bá tún ti gbé sínú bracket, a tún ṣe kíni o? A tún fi x sí. So ti wá báwọn, then plus coefficient term tó kàn. Ẹ gbé term tó kàn bí báyìí báyìí náà ní kíni? One. A tún gbé sínú bracket, a tún fi x sí ẹ, plus term tó kàn tí ń ṣe five. Eléyìí ní nested form. Á já sí pé tí n bá fẹ́ find f of two mi, láì lájà tarẹ́nu, ibi tí n bá ti rí x, máa kàn gbé two mi sí. Kódà mo lè ṣe é lágbárí mi tí ó dẹ̀ ní sí pé wàhálà wà ń bẹ̀. Ṣe ìpele ọjọ́ five times two, 10, 13, 13 times two, 26, 27, 27 times two yóò fún mi 54, 54 plus five, 59. Á já sí pé bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ tá ń gbáradì fún ìdánwò WAEC àbí NECO, ẹ̀rí pa àbùkátà láti jẹ́ pé àmọ́ ṣe kíni o, àmọ́ dára wa láàmú. So yín tá a lè ṣe òun náà ni pé kíni, a ṣe lágbárí fúnra wa. Ẹ rí pé ká pé mo bá fẹ́ lo ọ̀nà aláwọ̀kọ́ tá a sábà mọ̀ yìí, ẹ rí pé tí sẹ́ẹ̀ mọ́ ṣe ni pé five times two raised power three, eight, plus three times four. Ẹ rí pé ohun tó súnmọ́ ni pé mo lè ṣe kíni, mo lè ṣàṣe akáláṣe, nǹkan kan náà ni ó fún mi o. So tẹ́lẹ̀ wọn jẹ́ 40 plus 12 plus two plus five. Ẹ rí pé lè ó jẹ́ seven, 19, 19 plus 40 yóò jẹ́ 59. So eléyìí ni kí ni? Nested form. Ẹ dẹ̀ sì mọ́ gbàgbé ìpín tá a gbọ́dọ̀ dì mú, òun náà ní pé kí ni o, òun náà ní pé kí n tó lò lo nested form, mo gbọ́dọ̀ ṣe kí ni o, mo gbọ́dọ̀ tò wọ́n láti bí wọ́n ṣe ga sí lọ sí bí wọ́n ṣe kéré sí. Yàtọ̀ sí yẹn, òun náà ní pé kí ni o, òun náà ní pé tí n bá rí pé kò sí expression kan bẹ̀, tí n bá rí pé kò sí expression kan bẹ̀, n tí máa máa ṣe òun náà ní pé kí ni o, máa máa fi zero, máa máa fi ṣe kí ni o, máa máa fi dípò expression eléyìí tó sọnù.
Àlàyé tí mò ń ṣe lélẹ́yìí o. Kápẹ́ bá ní five x raised power three plus seven x plus two, ẹ rí i pé expression yìí, degree polynomial yìí, degree three lónìí. Ajá sí pa máa mọ̀ àbí a máa retí ká ní kíni o, ká ní expression o, eléyìí tó ní term three, eléyìí tó ní term two àti eléyìí tó ní term one. Bẹ̀tẹ̀ bá wò ó fírífírí dáadáa, ẹ rí i pé kò sí term two bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a lè ṣe òun náà ni pé term two tó ti sá lọ tá a rí mọ́, ká járọ rẹ̀. Kí la fi máa járọ rẹ̀? Aláyọ̀ máa jẹ́ five x raised power three plus zero x square plus seven x plus two. So ká tó gbé lọ sí kíni o, ká tó gbé lọ sí nested form. So olóyè Ayọ̀mídé, ẹ káàbọ̀. Mo ti fi ń ṣe co-host, kẹ́ máa bá gbé àwọn tó bá dé wọlé. Tá a bá tún gbàgbé bákan náà wẹ̀, a ṣe kíni o, a bọ́ sí remainders theorem. A ní kíni remainders theorem sọ? Òun náà ní pé ká pé ń bá ní polynomial kan tó jẹ́ f of s, tí wọ́n á fi polynomial yẹn tí mo fi divide the x minus a, á já sí pé remainder mi ó máa jẹ́ kíni o? Yóò máa jẹ́ f of a. Àlàyé tá a ṣe lọ́sẹ̀ tó kọjá nìyẹn. So òun náà ní pé tá a bá ti mọ òfin yìí, so báyà nísìnyí wọ́n kàn ní kíni o, tí wọ́n bá ṣe tí polynomial yìí, ká pé polynomial gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí wọ́n bá lò divide x minus two, wọ́n á ní ká wá the remainder. Á já sí pé tí n bá fẹ́ mọ dára mi láàmú láti mọ lo kíni o, láti máa lo long division method mi, ní tí n kà ṣe ni pé kíni, màá wá f of two mi. So ní tí màá ṣe ni pé màá wá f of two mi. Ẹ káàbọ̀ mọ́mí tẹ́ darapọ̀ mọ́, ẹ ṣeun. So eléyìí ni kíni? Remainders theorem. Factor theorem, tẹ́ ẹ bá gbàgbé pẹ̀lú, òun náà ni pé kíni o, tó bá jẹ́ pé remainder mi bá jẹ́ zero, òun ni pé tí ò ṣẹ́kù nǹkan kan lẹ̀, á já sí pé f of a mi náà yóò jẹ́ zero. Ìyí tó bá fi mú f of a mi jẹ́ zero, á já sí pé x minus a mi o yóò mọ jẹ́ kíni o? Yóò mọ jẹ́ factor f of s. Àwọn theorem méjèèjì wọ́n mọ̀ ṣe, wọ́n ní wúlò púpọ̀, so wọ́n láǹfààní púpọ̀. Ẹ rí i pé nínú àǹfààní alákọ̀ọ́kọ́ tí mo ṣàlàyé fún remainder theorem ni pé tí wọ́n bá ní ká wá remainder kan, àní bùkátà láti ṣe kíni o, láti ṣe lo long division method wa tá a mọ̀ ṣe mọ́. Nínú àwọn àǹfààní tí factor theorem náà ní, òun náà ni pé ká pé n bá fẹ́ factorize àwọn polynomial tó jẹ́ degree four àbí degree five àbí tó jù bẹ́ẹ̀ lọ, tí tó bá fi lè mú mi mọ factor kan nu wọn, á já sí pé láti wá factor yòókù eléyìí tó bá jẹ́ pé ó bá ní, á já sí pé kò ní ṣe kíni o, kò ní nira fún mi láti wá. So ìjẹ́ tí eléyìí bá yé wa tí ó sì sí ìbéèrè, so a mọ̀ tẹ̀síwájú ní frame 41. Ẹ rí i pé ọ̀jọ̀gbọ́n wọ́n á fún wa ní ìdánrawò ráńpẹ́ kan bẹ́ẹ̀. Kí ni ìdánrawò náà? Wọ́n ní show that, wá ipe kí ni o, x minus four right is a factor of f of x. Kí dẹ̀ ní f of x wa? X cube minus six x squared minus seven x minus seven x plus 60. Ó dáa, ẹ rí i pé wọ́n ní ká ṣe kí ni o, ká wá bóyá x minus four mi níbí báyìí yóò mọ jẹ́ factor kí ni o, yóò mọ jẹ́ factor f of x mi, bẹ́ẹ̀ yóò mọ jẹ́ factor f of x mi. Ó yá, bó la ṣe lè ṣe? Ẹ rí i pé nínú òfin eléyìí tá a lè lò, òun náà lè èyí tá a ti ṣàlàyé síwájú. Ẹ mọ́ gbàgbé tí factor, a máa sọ pé factor àbá máa sọ pé expression kan, linear expression kan, a máa sọ pé ó jẹ́ factor polynomial kan tó bá jẹ́ pé kí ni o, ẹ́ ní tí mo ṣàlàyé ni, a máa ní x minus a ó jẹ́ kí ni o, factor f of s, pẹ̀lú tí factor theorem ṣe, tó bá jẹ́ pé kí ni o, f of a mi tó bá fún mi ní zero, á já sí pé x minus one bíbá yóò mọ jẹ́ factor f of s níwọ̀n bá tí kíní bá jẹ́. Ó yá, ẹ dákun, ẹ jẹ́ àjọ mọ ṣe papọ̀ lọ ká fi lè mọ̀ bóyá òfin eléyìí tá a mọ̀ bẹ̀ wọ́n ti yé. Ẹ nígbà tí kíni, ìgbà wo ni x minus four mọ̀ jẹ́ factor f of x? Hmm? Ìgbà wo ni mọ̀ jẹ́ factor f of x? So a lè kọ sí chat wa náà tí a bá bóyá a bá lè sọ, a dẹ̀ sì lè kọ́ àwọn táwa ní orí ìkànnì Facebook. Ìgbà tí ó mọ̀ jẹ́ Factor náà ni pé ìgbà tí ó bá jẹ́ kí ni o, tí f of four mi tó bá jẹ́ zero. Ẹ pé tí factors theorem sọ nìyẹn. Ẹ dákun, ẹ jẹ́ tuntun báyà kí n tuntun gbé remainder theorem. Ẹ jẹ́ kí remainder theorem kọ́kọ́ yé yín. Remainder theorem ni pé tí n bá ní f of x kan tí ń ṣe function kan, tí mo bá fi divide x minus a, ẹ ó ní mọ́ dára mi láàmú, á já sí pé remainder mi yóò mọ jẹ́ kí ni o? F of a. Tí n bá fẹ́ mọ remainder mi, màá kàn wá f of a. So òun ni pé ká pé three x square plus four x minus three, mo bá fi divide the x minus five, á já sí pé remainder mi yóò mọ jẹ́ kí ni o? F of five. Màá kàn wá f of five ń bí báyìí, àdẹ̀tí mọ́ ní tí f of five ó mọ jẹ́. So ti yé mi báwọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni factor theorem. Factor theorem náà wà ní pé kí ni o? X minus a yóò mọ jẹ́ factor f of x nígbà tó bá jẹ́ pé kí ni o? Nígbà tí f of a bá jẹ́ zero. Á já sí pé tí ọ̀jọ̀gbọ́n ní ká ṣe mí báyìí pé ká wá bóyá x minus four jẹ́ factor f of x àbí èṣe factor rẹ̀, òun náà ni pé máa wò, máa wá bóyá kí ni o, f of four mi jẹ́ zero. Ó yá, ẹ já wá f of four wa. Bó la ṣe mọ fún f of four wa? Ọ̀nà tó gbà tó yá ta lè fi gbà ṣe tá a bá fẹ́ da aláàmú, òun náà ni ká kọ́ gbé f of x wa, ká kọ́kọ́ kọ́ ní nested form. Ìyàtà ni ó sọ tí f of four jẹ́ ní nested form fún wa? Ó yá, ta ni ó sọ tó jẹ́ ní nested form fún wa? Olóyè Idris, ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa. Kí ni f of four, kí ni f of x ó jẹ́ ní nested form? Tá a bá gbàgbé, a kọ́kọ́ wo pé kí ni degree tó wà. A ti mọ̀ pé degree three lónìí o. So ti yá báwọn. A kọ́kọ́ wo pé ṣé ó wà ní sẹ̀ǹtẹ̀lé, ṣé wọ́n tó láti ibi tó ti ga, power tó ga sí power tó kúrú. Ẹ rí i pé wọ́n tó dáadáa. Power three ni, power two ni, one ni, àti kíni, àti zero. Ó yá, tá a bá fẹ́ kọ́ ní nested form kọ́, a kọ́kọ́ kọ́ polynomial alákọ̀ọ́kọ́ yìí, coefficient degree raised power three. Á já sí pé ó jẹ́ kíni? One times, yóò máa jẹ́ kíni? Ó yá, ẹ dákun, ẹ jẹ́ ká sọ x, àbí? Then plus coefficient term tó tẹ̀lé. Kí ni coefficient term tó tẹ̀lé? Minus six. So ilé ọmọ á fún mi ní kíni? Minus six. So tí èmi bá màá tún fi x sí. So tí èmi, then plus coefficient term tó kàn tí ń ṣe minus seven, àbí? So tí Ẹ ṣeun.
Minus seven.
Màá tún gbé sínú bracket, màá tún fi x sí, then plus kí ni coefficient tó kàn? Eléyìí tí ń ṣe kí ni o? Tí ń ṣe 60. Á já sí pé f of four mi bí báyìí, òun náà ni pé bí tí n bá ti wá rí x ń bí báyìí, kí n mọ gbé four sí. Á já sí pé ilé ọmọ jẹ́ four minus six times four seven times four plus 60.
minus Plus 60.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. So á já sí pé four minus six, which is minus two, àbí? Minus two times four, kí ni ó mọ fún mi? So ẹ rí i pé minus two times four yóò mọ fún mi ní kí ni o? Minus eight, àbí? Minus eight minus seven, minus eight minus seven yóò mọ fún mi ní minus 15 times four plus 60. So tí èmi bá wọn, á já sí pé minus 15 times four, òun náà ní ṣe minus 60. Minus 60 plus 60 yóò mọ fún mi ní kíni o? Yóò mọ fún mi ní zero. So minus 60 plus 60 yóò mọ fún mi ní zero. So tí èmi bá wọn. So ìjẹ́ tí eléyìí bá yé wa, tá a dẹ̀ sí mọ̀ bó ṣe jẹ́, ẹ rí i pé f of four ó fún mi ní zero. Kí ni tó ń túmọ̀ sí òun gbà tí f of four jẹ́ zero? Á já sí pé x minus four yóò mọ jẹ́ kí ni o? Yóò mọ jẹ́ factor x raised by three minus six x squared minus seven x plus 60. Ṣùgbọ́n tó tẹ̀lé nínú béèrè tí ọ̀jọ̀gbọ́n fẹ́ ká ṣe, ká tún dáhùn lẹ́yìn rẹ̀, òun náà ni pé kí ni o? And as far as possible, tó bá ṣe gbà ká factorize f of x, factorize f of x ní kí ni o? Into simple factors. Into simple factors. Ẹ má gbàgbé, kí ni f of x wà lẹ́ẹ̀kan sí? Ṣe àìpé òun ní kí ni o? X raised by three minus six x squared minus seven x plus 60. Pẹ̀lú àlàyé tí mo ṣe síwájú, polynomial yìí cubic ni o, cubic expression. Factor mélòó la ní yóò mọ ní? Factor mẹ́ta. So nínú factor mẹ́ta tí ó mọ ní o, a ti mọ̀ pé x minus four ara factor rẹ̀ ló wà. Á já sí pé factor mélòó ni ó mọ̀ kù? Yóò mọ̀ kù factor méjì. Factor méjì yẹn yóò máa wà ní kíni o? Yóò máa wà ní degree two, tí a mọ̀ sí polynomial expression. So á já sí pé kápẹ́ bá pélé ní g of x, mo á lè wà Bó ti yé wa báwọn. So ajásípọ̀nà tí mo lè gbà ṣe òun náà ni pé kí ni o, ká pé ń bá wà lo long division method mi dó, ọ̀nà míì tún yá, máa padà ṣàlàyé. So tá a bá lo long division method mi, ẹ pé tí n bá fi lè divide lè x raised by three minus six x square minus seven x plus 60. Àdẹ̀ tí mo pé lè inú factor rẹ̀ ló wà, even láì tí ì ṣe tán. Pẹ̀lú òfin yẹn, pẹ̀lú òfin remainders theorem, tí n bá fi f of x mi yìí, tí n bá fi divide x minus four, tí mo dẹ̀ tí mo pé x minus four ó jẹ́ factor function yìí, kí ni remainder tí mo ní? Ọ̀yà, kí ni remainder tí ó mọ̀ fún mi? Ọ̀yà, ẹ dákun, ẹ já sọ kí n fi lè mọ̀ tí ó mọ̀ pàǹbà lọ. Kí ni remainder tí ó mọ̀ fún mi o? Ọ̀yà, olóyè Idris sọ wà pẹ̀lú wa. Kí ni remainder tí ó mọ̀ jẹ́? Yọra rẹ, o ti mú ti ara rẹ o. O ti mute ara rẹ. Kódà bóyá ń sọ̀rọ̀ ṣùgbọ́n àgbọ̀n tó ń sọ. Ayọ̀mídé, ṣé wàá sọ fún wa nísìnyí báyìí? A ti mọ̀ pẹ̀lú òfin eléyìí tọ́jọ́ ọgbọ́n ti ṣàlàyé síwájú pé tí n bá fi x minus three, nígbà tí mọ̀ pé factor, a mọ̀ pé mo ti fẹ́ sọ answer gan, mo mọ̀ pé tí n bá fi divide ẹ̀, zero ni ó mọ̀ fún mi. Bó mo ṣe mọ̀ pé zero ni ó mọ̀ fún mi? Bó mo ṣe mọ̀ pé zero ni ó mọ̀ fún mi? Ọ̀yà, so ìdí tí mo fi mọ̀ pé zero ni ó mọ̀ fún mi, òun náà ni pé kí ni o, a ti mọ̀ pé f of x minus four wa, a ti mọ̀ pé x minus four wa, factor f of x ló jẹ́. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé láti bí factors theorem ẹ, tí nǹkan bá jẹ́ factor polynomial kan, ká pé bí àpẹẹrẹ x minus four yìí, tó bá jẹ́ pé factor polynomial yìí ni, a jẹ́ sí pé remainder mi yóò mọ jẹ́ kí ni o? Remainder mi yóò mọ jẹ́ zero. A jẹ́ sí pé remainder mi yóò mọ jẹ́ zero. So ìjẹ́ tí eléyìí bá yé wa, tá a dẹ̀ ṣe é síwájú sí i.
Ìbá láti bẹ̀rẹ̀.
Wọ́n ti dákẹ́. Không. À,
Idris, so ń rí screen mi?
Yes, sir.
Ok, mọ́mí, ó dàbí ẹ network yẹn ni. Ọ̀yà, tá a bá tẹ̀síwájú sí i, a já sí pé x raised power bẹ́ẹ̀ kẹ wọlé kẹ jáde padà mà. So pé x mélòó la máa ní nínú x raised power three? Ṣe é pé x square ni àbí? Òun ni pé kí ni máa multiply pẹ̀lú x tí ó mọ̀ fún mi ní x raised power three? So a já sí pé lè jẹ́ x square. X square times x yóò mọ̀ jẹ́ x raised power three. Mo bó ti yé mi báyìí. So x raised power three, ẹ mọ̀ fi eléyìí, ẹ fi multiply ọ̀kọ̀ọ̀kan àwọn báyìí. So eléyìí ó jẹ́ x raised power three, then x square times minus four náà yóò máa jẹ́ minus four x square. Tẹ́ bá yọ kúrò nù ara wọn, eléyìí àti eléyìí yóò gẹ̀rẹ́ àwọn, àbí? Minus six x square minus times minus, òun ni plus, àbí? A já sí pé eléyìí ó jẹ́ kí ni o? Minus two x squared minus seven x plus 60.
60.
Àbí? Ẹ rí pé x tún lè lọ. So x mélòó á rí inú eléyìí? Minus two x. Òun ni pé kí ni máa multiply pẹ̀lú x tí ó mọ̀ fún mi ní minus two ẹ, tí ó mọ̀ fún mi ní two x square padà? Ẹ rí pé minus two x ni. Ẹ̀yà tí máa tún fi multiply eléyìí, minus two x times x yóò mọ̀ jẹ́ minus two x squared plus eight x. So tí a bá wọn so Idris, ẹ ariwo yín wọ bíbá yìí. Ariwo yín wọ bíbá yìí. So ọ̀yà, ẹ rí pé lẹ́yìn àtẹlẹ́yìn náà ṣe kí ni o? Wọ́n gera wọn, yóò jẹ́ zero minus seven x minus eight x yóò mọ̀ fún mi ní minus 15x plus 60. So ti yé mi báwọn? X tún lè lọ, ilé ọmọ jẹ́ kí ni o? Minus 15, minus 15 times x, minus 15x.
Minus 15 times minus 4 yóò mọ̀ fún mi ní plus 60. Ó rí pé tó bá yọ kúrò ara wọn, eléyìí yóò jẹ́ zero. Ẹ pé òfin náà ló ṣe kíni, òfin náà ló gbé wá pé tí nǹkan bá jẹ́ tí factor kan bá jẹ́ ta, a máa sọ pé factor kan tàbí expression kan, linear expression kan, a mọ̀ pé ní factor polynomial kan, tó bá jẹ́ pé tẹ bá divide àwọn méjèèjì pẹ̀lú ara wọn, remainder yín zero ló fún wa. Ẹ rí i pé nísìnyí báyìí tó kù lélẹ́yìí, á já sí pé mo lè ní f of x mi tí ń ṣe x raised power three minus six x square minus seven x plus 60 is equal to what? X squared, or kí n sọ pé x minus four times x square minus two x minus 15. Bẹ̀tẹ̀ ọ̀jọ̀gbọ́n ní ká ṣe kí ni? Ká factorize ẹ̀ completely ni. Ọ̀yà, á já sí pé mo tún lè ṣe kí ni? Mo lè factorize eléyìí. Ẹ rí pa ti ṣe eléyìí síwájú, quadratic expression lélẹ́yìí o. Àtìrẹ̀ tí mo pé quadratic expression yóò mọ ní kíni? Yóò mọ ní factor méjì. Ẹ dẹ̀ sì mọ́ gbàgbé pẹ̀lú àlàyé tá a ti ṣe síwájú pé bó la ṣe mọ wá quadratic expression, bó má ṣe mọ factor wọn, òun náà ni pé máa kọ́kọ́ kọ coefficient eléyìí tí ń ṣe one, coefficient x náà tí ń ṣe minus two, coefficient c tí constant term wa tí ń jẹ́ minus 15. Màá multiply a àti c pẹ̀lú wọn, yóò jẹ́ minus 15. Tàbí tẹ́ bá fẹ́ da ní làmú, ẹ pọ́jọ́gbọ́n ti fún wa ní àwọn nǹkan kan tá a lè mọ́ lò láàfin máa mọ̀ bóyá wọ́n ní factor bí wọn ò ní. Òun náà là ń pè ní kíni o? Discriminant, b square minus four ac. Òní pé tẹ́ bá gbé àwọn in tí ọ̀kọ̀ọ̀kan wọ̀nyí jẹ́, tẹ́ bá gbé wọn sínú discriminant wa tó wá fún wa ní perfect square, á já sí pé kò láǹjà tààrẹ́ nú. So expression yóò ní perfect, yóò ní factor ni. Ẹgbẹ́ tí n bá ṣe ń bí báyìí, b square yóò mọ jẹ́ four, ẹgbẹ́ minus two square yóò jẹ́ four minus four times one times, ọ̀yà, kí lélẹ̀? Minus 15, àbí? So ẹ rí pé tẹ́ bá ṣe síwájú sí, yóò mọ jẹ́ four plus 60 tí ń jẹ́ 64. Ẹ rí pé 64 perfect square ni o, torí 54 eight square. Á já sí pé lè yóò ní kíni? Yóò mọ ní factor. Bó lẹ́ ṣe á tẹ̀síwájú pé kí ni nọ́mbà tí máa multiply pẹ̀lú ara rẹ̀ tí yóò mọ fún mi ní minus 15, tó dẹ̀ sì jẹ́ pé tí n bá rò wọ́n papọ̀ yóò mọ fún mi ní minus two? Ẹ rí pé nọ́mbà yẹn, mo ní ọgbọ́n tẹ́lẹ̀ máa gbà ṣé òun náà ni pé kẹ́kọ̀ọ́ factor 15 tí ń ṣe one, three, five àti 15. Mo dẹ̀ sọ pé tẹ́ bá ní factor nọ́mbà kan, á já sí pé a máa ní àwọn nọ́mbà tó jó níbejì tó yẹ pé tẹ́ bá multiply wọn papọ̀, yóò mọ fún yín ní factor yẹn padà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, one times 15, 15 ni ó fún mi o. Three times five, 15 ni ó fún mi náà. Ẹ rí pé òǹbejì ni wọ́n. So nínú méjèèjì, èwo ló jẹ́ pé tí n bá multiply pẹ̀lú ara rẹ̀ ló súnmọ́ kó fún mi ní minus 15, tí n bá dẹ̀ ṣìrò ó papọ̀ tí ó fún mi ní minus two? Ẹ rí pé three àti five ló súnmọ́, ṣùgbọ́n kan nu wọ́n gba kíni o? Yóò gba negative. Kíni wọ́n gba negative mi báyìí? Òun náà ní kíni? Minus five. Á já sí pé three times minus five mi yóò fún mi ní minus 15, three minus five náà fún mi ní minus two. So màá gbé síbí báyìí. So á já sí pé mo lè sọ pé x minus four, ọ̀yà, x square plus three x minus five x minus 15. Ẹ pé tá a bá tẹ̀síwájú lórí rẹ̀, so ẹ rí i pé àwọn tó bá ṣe kí tẹ bá group wọn, tẹ pín wọn, so ti yé mi báwọn. So x yóò ṣe kí ni? Ó common mi báyìí, ló jẹ́ x plus three. Minus five náà ṣe kí ni? Ó common mi báyìí. Tẹ bá gbé minus five jáde, lé ní ó jẹ́ x plus three. Ẹ pé tí n bá gbé wọn jáde, eléyìí ó máa jẹ́ x minus four. Ẹ gbé x plus three wá mi báyìí, wá mi báyìí náà. Tẹ bá gbé x plus three jáde, eléyìí ó jẹ́ x plus three. Kí ló kún lẹ́mí báyìí? X minus five. Mo rò bó ti yé mi báwọn. So á já sí pé àwọn factor f of x wa, òun náà ní kí ni o? X minus four, x plus three, x minus five. So ìjẹ́ tí eléyìí bá yé wa, tá a dẹ̀ gbọ́ yé, a máa bọ́ sí frame 41. So frame 42. Ọ̀jọ̀gbọ́n wa ní bó wá ní tó bá jẹ́ pé wọn ò fún wa ní factor alákọ̀ọ́kọ́ ńkọ́? Ẹ̀rí pé tẹ́ bá wo ohun tá a ṣe ń sìn, wọ́n fún wa ní factor kan, wọ́n kọ́ ní káwò bóyá x minus four ó mọ jẹ́ factor polynomial yẹn. Bẹ́ẹ̀ bó ní kápò wọn bá fún wa ńkọ́? Ọ̀jọ̀gbọ́n ní tá a mọ̀ ṣe òun náà ni pé kí ni o? Àkọ́kọ́ kan tó bá jẹ́ mọ́ cubic expression wa, àkọ́kọ́ kọ́ ní nested form. Àkọ́kọ́ kọ́ ní nested form gẹ́gẹ́ bá a ṣe kọ́. A máa lo kí ni o? A máa lo tí a ń pè ní trial and error. A máa ṣe kí ni? A máa tá jẹ.
Ẹ pé tajẹ náà, ọmọ pé ẹ pé Yorùbá tó bá ní èèyàn mọ̀ ta nǹkan jẹ, òun náà ni pé èèyàn ò mọ ohun tó jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n èèyàn ṣe kí ni pé yẹn tiẹ̀ wò wò àbí nǹkan báyìí ni ó jẹ́. So a máa tajẹ títí a máa lo àwọn value x, bóyá ó jẹ́ one ni o tàbí minus one, bóyá two ni o tàbí minus two. Bó la ṣe máa mọ̀ pé àwọn yóò mọ̀ jẹ́ kí ni, yóò mọ̀ jẹ́ factor? Ọ̀nà tá a máa mọ̀ pé yóò mọ̀ jẹ́ factor ni pé tó bá jẹ́ pé ńgbà tí n bá fi one sí, ẹ̀yà ni tí n bá find the f of one mi, so tí f of one mi tó wá fún mi ní zero, á já sí pé x minus one yóò mọ̀ jẹ́ factor. So tí n bá lo f minus one mi tó bá fún mi ní zero, á já sí pé kí ni o, x plus one yóò mọ̀ jẹ́ factor polynomial. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni pé a mọ̀ ṣe kí ni, a mọ̀ tajẹ. So ní tó bá fi mú atajẹ, tá a bá fi àmọ́ ọyọ̀ kan bẹ́ẹ̀, á já sí pé àbùṣe ti bùṣe. Ẹ dákun, sóyè wa báyìí. Ọ̀yà kápá bá fẹ́ lò fún ta ṣẹ̀ ṣe yẹn tán kọ́ ẹ̀sùn ọ̀jọ̀gbọ́n á ṣe kí ni o, ọ̀jọ̀gbọ́n á mú kankan wá. Ó ní to factorize f of s is equal to x cube plus 5x squared minus 2x minus 24. Ẹ gbé wọn fún wa nìkan nu factor. Ìdí ọmọ olókùú ó ti domi, ṣùgbọ́n tá a bá fẹ́ bẹ̀rù, òun náà ni pé kí lá mọ̀ ṣe? So ìyẹn tá a mọ̀ ṣe, òun náà ni pé kí ni o, òun náà ni pé ó lá kọ́kọ́ kọ ilé ní nested form. Ọ̀yà, kí lélẹ́ yóò jẹ́ ní nested form? Ta ni ó sọ? Idris, so ṣe gbìyànjú rẹ̀. Kí ni yóò jẹ́ ní nested form? Ọ̀yà, alákọ̀ọ́kọ́ coefficient alákọ̀ọ́kọ́ yìí ti ń ṣe one, àbí? A wá gbé x sí, so ti yé mi báwọn. Then plus term tí ó kàn tí ń ṣe five, a tún gbé x sí, plus term tó kàn tí ń ṣe minus two, a tún gbé x sí, minus 24. So lẹ́yìn tó kù tá a máa ṣe lẹ́yìn rẹ̀ náà ni pé a máa ṣe kí ni? A máa wá ta jẹ. Kí ló lámọ̀ ta jẹ? A kọ́kọ́ wo bóyá ṣé plus one ó jẹ́ factor. Ẹ̀ á tún wo bóyá ṣé kí ni o, minus one. So títí tá a fi mọ ọyọ kan nínú wọn. So ti bẹ̀tẹ̀, àwọn tá a máa lò ń bẹ̀ wọn yóò mọ jẹ́ àwọn tó bá jẹ́ prime factor tàbí àwọn tó bá jẹ́, ẹ mọ̀ jẹ́ sọ pé prime factor, ẹ jẹ́ abẹ́ látòrí one. Tó ta bá ní prime factor tàbí prime number, ṣe é pé one ẹ ṣe ẹ kò ṣe inú kò wá nínú àwọn prime number. So ti yé mi báyẹn. So ọ̀yà, ẹ jẹ́ ká lo f of one mi. Á já sí pé tí n bá fi f of one sí, tó bá fún mi zero, ẹ mọ́ gbàgbé kí ni tó ṣàlàyé òun in tó ń júwe, òun náà ni pé x minus one mi yóò mọ̀ jẹ́ factor f of x. Tí n bá fi one sí, yóò jẹ́ one plus five, six. Six times one, six. Six minus two, four. Four times one, four. Four minus 24 yóò mọ̀ fún mi ní minus 20. Á já sí pé ṣé x minus one, ṣé yóò mọ̀ jẹ́ factor f of x? Eh? X minus one is not a factor. Á já sí pé ń ta àtàjẹ kò ṣe kí ni, kò ṣiṣẹ́. A tún bọ́ sórí negative one náà, f of minus one. Ọ̀yà, ẹja tún fi minus one sí. Eléyìí máa jẹ́ minus one plus five, four. Four times minus one, four times minus one, minus four, àbí? Minus four minus two, minus six. Minus six times minus four yóò mọ̀ fún mi ní kíni? Minus 24. So then minus 24 minus 24, so eléyìí yóò jẹ́ kíni? Minus six times minus four yóò jẹ́ 24. 24 minus 24 yóò fún mi ní zero. Ẹ rí i pé kí ló ṣẹlẹ̀? F of minus one jẹ́ zero. Kí la lè sọ pẹ̀lú x plus one? Nítorí mú f of minus one jẹ́ zero, á já sí pé x plus one is a what? Is a factor of f of x. Á já sí pé x minus one is a factor, x plus one is a factor of f of x. So ìyẹn tó fi àmọ́ wa tá fi mọ́ ọyọ̀kan yẹn, á já sí pé àwọn á lo kí ni o? Á lo long division method wa láti fi mọ ohun tí yòókù ó jẹ́. Ọ̀yà, á gbé kí ni? Á gbé x plus one mi síbí. Ẹ dẹ̀ mọ́ gbàgbé kí ni f of x mi. F of x mi ni x raised by three plus five x square minus two x minus 24. Ọ̀họ́, láì tiẹ̀ tí ṣiṣẹ́ rárá, a ti mọ̀ pé tí n bá lè divide eléyìí pẹ̀lú x plus one, kí ni remainder mi ó mọ̀ jẹ́ o? Pẹ̀lú òfin yẹn, kí ni remainder mi ó mọ̀ jẹ́? Remainder mi ó mọ̀ jẹ́ zero.
Bó la sì mọ̀ pé remainder ó máa jẹ́ zero? Torí x plus one factor ni. Ẹ dákun, ẹ já di àwọn òfin méjèèjì yẹn mú. Ó yá, ẹ jẹ́ ká ṣe síwájú. Kí ni mo multiply pẹ̀lú x tí ó fún mi ní x cube? Òun ni x squared. Ó yá, x squared times x, x raised by three, plus x squared times one, x squared. Lẹ́yìn rẹ̀, màá wá yọ wọ́n kó nu ara wọn. X cube minus x cube, ó jẹ́ zero, àbí? Five x squared minus x squared yóò máa jẹ́ four x squared. Ẹ̀ẹ́dẹ̀sì kan àwọn yòókù náà, minus two x minus 24. Ó yá, ẹ tún ní kí lẹ́yìn multiply pẹ̀lú x tí ó mọ̀ fún wa ní four x square? Ṣe é pé four x ni? Tàbí kẹ́ ní four x square divided by x, four x ní, àbí? Four x times x yóò jẹ́ four x squared plus four x. Tẹ́ bá tún yọ kó nu ara wọn, four x squared minus four x squared, ó jẹ́ zero, àbí? Minus two x minus four x yóò mọ̀ fún mi ní kíni o? Minus six x minus 24. Six x mélòó la máa rí nínú ilé ìpadà? Yóò máa jẹ́ minus six. Minus six times x yóò máa jẹ́ minus six x. So ti yé mi báyẹn? So then minus six times minus one, á já sí pé àṣìṣe kan ti wà níbì kan, àti ṣàṣìṣe kan níbì kan, torí zero ló yẹ ká get. Ní tí mò ń ṣe yìí kò súnmọ́ pé yóò fún mi ní zero, kò súnmọ́ pé yóò fún mi ní zero. Níbo ni àṣìṣe wa yẹn wà? Àbí ẹ jẹ́ ń tún ní tí mo ṣe ń bí báyìí báyìí, f of minus one náà kò ní jẹ́. Ẹ já fi minus one sí. Ṣàǹpẹ́lẹ̀ yìí, minus one minus one plus five, òun ni four, àbí? Four times minus one, four times minus one yóò máa jẹ́ minus four. Minus four minus two, minus six, àbí? Minus six times minus one, six. Six minus 24, minus 18 yóò jẹ́ o. Ẹ má bínú, minus 18, minus 18. So ti yé, minus 18 ni ó jẹ́. Á já sí pé tó fi fún wa ní minus 18 kò lè jẹ́ factor. Àṣìṣe ni mo ṣe, kò lè jẹ́ factor. So x plus one ní mo jẹ́ kíni? Kò ní mo jẹ́ factor. Ẹ rí i pé torí ẹ̀ gan ni remainder yẹn ò fi jẹ́ zero. Á já sí pé n tá n ta jẹ àní dúró síbẹ̀. So it's not equal to zero. X plus one is also not a factor. Ó yá, a tún wá tẹ̀síwájú, a tún lo f of two. Ó yá, kí ni f of two ó jẹ́? Ẹ jẹ́ á gbé two sí. Two plus five, seven, àbí? Seven times two, 14. 14 minus two, 12. 12 times two, 24. 24 minus 24, zero. Á já sí pé f of two jẹ́ zero. Ẹ̀ kí ló ṣẹlẹ̀? Òun náà ni pé kí ni? X minus two is a factor. X minus two jẹ́ factor. Ó yá, ìgbà tá a dẹ̀ tí mo pé ó jẹ́ factor ni, ẹ já ṣe pẹ̀lú long division method wa. So we have x cube plus five x squared minus two x minus 24. A dẹ̀ ní x minus two ń bí báyìí. Ó yá, eléyìí ó fún mi ní x squared, àbí? Torí x ní x squared máa multiply pẹ̀lú x tí ó mọ̀ fún mi ní x squared padà. X squared times x yóò jẹ́ x raised by three minus two x squared. Tẹ́ bá yọ kó nu ara wọn, eléyìí ó jẹ́ zero, eléyìí ó jẹ́ seven x squared minus two x minus 24. Ó yá, x mélòó lẹ́rìí inú seven x squared? Òun ni plus seven x, àbí? Plus seven x times x yóò jẹ́ seven x squared plus seven x minus two, minus 14 x. Ẹ tún yọ kó nu ara àwọn, eléyìí ó jẹ́ zero, 12 x. Ẹ wọ́n pé minus two, minus times minus yóò jẹ́ plus, minus two plus 14 yóò jẹ́ 12 x minus 24. Ó yá, x tún lè lọ. X mélòó láàrin inú eléyìí? Yóò jẹ́ kí ni? Plus 12 x, plus 12, sorry. So plus 12 times x yóò máa jẹ́ 12 x minus 12 times minus two, that's minus 24. Ẹ rí i pé tẹ́ bá yọ kó nu ara eléyìí náà jẹ́ zero. Ẹ rí i pé remainder wa jẹ́ zero. Eléyìí tó sì tún ṣe kí ni? Tó tún sọ fún wa pé x minus two wa factor x raised by three plus five x square minus two x minus 24. Á já sí pé mo lè tún x cube plus five x square minus two x minus 24, mo lè tún kọ tí ó máa di kí ni o? X minus two times x square plus seven x plus 12, x square plus seven x plus 12. Ó yá, ẹ rí pé léyìí quadratic expression ni o. Mo dẹ̀ ti mọ̀ pé root mélòó ni ó mọ̀ ní. Mo ti mọ̀ pé root méjì ni ó mọ̀ ní, ṣùgbọ́n láì mọ́ dára mi láàmú, ká pé ń bá lo discriminant mi, ṣe pé wọ́n ní discriminant yóò mọ̀ sọ fún wa bóyá ẹ Expression bóyá ó ní simple root àbí òní, ká tiẹ̀ tó di pàmò tẹ̀síwájú rárá. Ẹ pé tẹ́ bá gbé sínú discriminant wa, ṣe pé b square yóò jẹ́ seven square minus four times kí ni a mi? Ẹ one. Kí ni c mi o? Ẹ pé c wa 12 ní àbí? Ilé ọmọ jẹ́ kí ni? 49 minus 48. Ṣe pé 49 minus 48, one one sì ń jẹ́ perfect square. So ti yà báwọn àjàsí pé wọ́n gbàtà get discriminant mi kó jẹ́ perfect square, àjàsí pé kí ni ní root nìyẹn. Ọ̀yà, ẹ wá já ṣe bá ṣe mọ́ ń ṣe. Wọn náà ní pé kí ni máa multiply pẹ̀lú ara wọn. Ṣe pé a wá bí báyìí one ní gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé, b mi jẹ́ seven, tí c mi dẹ̀ sì jẹ́ 12. Ac mi àní òun ó jẹ́ 12 àbí? Kí ni a máa multiply pẹ̀lú ara wọn tó jẹ́ factor 12? So tọ́ ẹgbẹ́ tí n bá multiply wọn ìbejì wọn, yóò mọ̀ fún mi ní 12. Tí n bá tún wá rò wọn papọ̀, yóò mọ̀ fún mi ní seven. Ǹjẹ́ a ní irúfẹ́ nǹkan bẹ́ẹ̀? Ìmọ̀ dára yín láàmú, ẹ kọ́kọ́ kọ factor 12, torí ó ní àwọn nọ́mbà òǹbejì tọ́ ẹgbẹ́ tẹ́ bá kó àwọn nọ́mbà méjèèjì ń papọ̀, tẹ́ bá multiply wọn pẹ̀lú ara wọn, ẹ mọ̀ ní 12 yẹn. Ṣẹ̀pá àwọn factor nọ́mbà òǹbejì òun náà ní kíni? A ní 1 12, a ní 2 6, a dẹ̀ ní 3 4. So ti ń bá wọn, ẹ rí i pé nọ́mbà tí màá multiply pẹ̀lú ara rẹ̀ tí ó mọ̀ fún mi ní 12, tọ́ ẹ pé tí n bá rò papọ̀ yóò mọ̀ fún mi ní seven x, òun náà ní kíni? Òun náà ní three àti four. Ajá sí pé mo lè tẹ̀síwájú bí báyìí. Eléyìí ọmọ jẹ́ kíni? Pẹ̀lú ìtàtìmọ̀ tẹ́lẹ̀ pé x minus two. Ọ̀yà mọ́lá á yí eléyìí po sí kíni o? Sí lè yóò jẹ́ three x plus four x plus 12 àbí? Tẹ́ bá tẹ̀síwájú lórí rẹ̀, ẹ rí i pé x yóò ṣe kíni? Ó wà ń bí báyìí, ó tún wà ń bí báyìí. Tàbí ẹ lè ṣe kíni? Ẹ lè kó wọn ní méjì méjì. So tẹ́ bá gbé x tó common jáde ń bí báyìí, eléyìí ó kù x plus three, four wà ń bí báyìí náà. Ẹ tẹ́ bá tún gbé four tó ṣe kíni, tó wà ń bí báyìí, tó dẹ̀ ṣì wà ń bí báyìí náà jáde, eléyìí ó kù kíni? X plus three. Ẹ rí pé x plus three náà tún common. Kí ló tún kù lẹ́ o? X minus two. Ẹ three. Tẹ́ bá tún gbé jáde, x plus three. Kí ni ó kù ń bí báyìí? X plus four. Ẹ gbé àwọn factor wa mẹ́tẹ̀ẹ̀ta, àwọn náà ní kíni o? Àwọn náà ní x minus two, x plus three, x plus four. So kí la dì mọ́ mi báyìí? Òun náà ni pé ká pé wọn bá sọ ọ̀kan nínú àwọn factor yẹn fún wa, ìyẹn tá kọ́kọ́ mọ̀ ṣe, òun náà ni pé kí ni o? A mọ̀ tá a jẹ. Bó la ṣe mọ̀ tá a jẹ? Òun náà ni pé a bẹ̀rẹ̀ látòrí one, minus one, two, minus two, títí tá a fi rí èyí tó yẹ pé tá a bá gbé wọlé yóò fún wa ní zero. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pẹ̀lú factor theorem, tó bá jẹ́ pé n bá ní f of a mi tó jẹ́ zero, á já sí pé kí ni o? X minus a yóò mọ̀ jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ factor f of x. Ẹ dákun, jẹ́ ká dì mú. So ẹ dákun, jẹ́ ká dì mú. Bó wà ní tó bá pé mẹ́rin kọ́ àkàlàṣe, tá a bá fẹ́ mọ tájẹ́ báyìí, à ń pè nǹkan kan ní kí ni o? À ń pè nǹkan kan ní rational root theorem. Rational root theorem. So kí ni ìtumọ̀, kí láǹfààní rational root theorem ní polynomial? Ọ̀dọ́ ọ̀jọ̀gbọ́n wọn ò ṣàlàyé nínú ìwé wọn wáyé bẹ̀tẹ̀, jẹ́ ká ṣàǹfààní lórí rẹ̀. So tá bá ní rational root theorem, wọn náà ni pé tí n bá fẹ́ mọ gbogbo ohun tí ó mọ jẹ́ kí ni o, rational root, possible rational root tí mo lè ní. So òun náà ní kí ni o? Òun náà ni ó mọ jẹ́ pé p over q, tí p mi ó máa jẹ́ kí ni o? Tí ó mọ jẹ́ constant term, tí q ó mọ jẹ́ kí ni o? Coefficient term tó pọ̀ jù. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní ax raised power three plus bx square plus cx plus d. So rational theorem sọ náà ni pé kí ni o? P mi yóò máa jẹ́ factors of what? Of d. Yóò máa jẹ́ factors of d. Ó lè jẹ́ plus or minus. Ẹ má gbàgbé pé plus factor lè jẹ́ positive, ó dẹ̀ sì lè jẹ́ negative. Factors of d divided by factors of what? Factors of a. Á já sí pé pẹ̀lú àpẹẹrẹ eléyìí tá a ṣe síwájú yẹn, kápẹ́ bá ní s squared plus seven s plus 12, tí n bá fẹ́ mọ àwọn tó lè jẹ́ rational root, possible rational root to polynomial yìí, òun náà ní kí wọ́n máa jẹ́ kí ni o? Factors of 12 divided by what? Factors of one. So tí n bá wọn, á já sí pé kí làwọn factor 12? Ẹ pé mo lè ní one, mo lè ní two, mo lè ní three, mo lè ní four, mo lè ní six, mo lè ní 12 fúnra wọn ara wọn gbogbo báyà positive àbí negative ni o, positive àbí negative, positive àbí negative, positive àbí negative, divided by one. Kò dẹ̀ ní ìdíkẹ́ dára mi láàmú.
Gbogbo nọ́mbà tí wọ́n bá jẹ́ kíni, tí wọ́n bá jẹ́ divisor rẹ̀, yóò mọ̀ fún ọ ní dividends yòó padà. So á já sí pé náà possible root tá a lè ní kò lè jù báyìí náà lọ. Ẹ lè ní jù báyìí, inú rẹ̀ náà lẹ́tì mọ́ ni. So á já sí pé tẹ bá fẹ́ mọ ṣe kíni, tẹ bá wá fẹ́ mọ tájẹ, inú tẹ́ mọ tájẹ lè mọ mú láti bí báyìí. So tiẹ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ dá láàmú pẹ̀lú ẹ̀ lọ́jọ̀gbọ́n fi sọ náà pé níta tí mo bẹ̀rẹ̀ òun náà ni pé kíni o, á bẹ̀rẹ̀ láti kíni, bẹ́ẹ̀ bí one, á ta one àjẹ. Á wò pé ṣé tí n bá sọ one sí, ṣé yóò fún mi ní zero? Ẹ̀ á já sí pé tí n bá sọ one sí tó fún mi ní zero, kí ló ṣẹlẹ̀ wọn? X minus one mọ̀ jẹ́ factor. So tí n bá sọ one sí tí yóò fún mi ní zero, màá tún lọ sí minus one. Tí n bá sọ minus one sí tó fún mi ní zero, á já sí pé x plus one yóò mọ̀ jẹ́ factor. Ìyìn tó bá fi mú mi mọ factor kan, á já sí pé mo lè ṣe kíni o, mo lè tẹ̀síwájú lórí rẹ̀ láì ní sí wàhálà. Ọ̀yà bó wà ní ọ̀jọ̀gbọ́n á ní factorization. Tá a bá bọ́ sí frame 46, factorization of fourth order polynomial. Ẹ mọ́ gbàgbé, tá a bá ní fourth order polynomial, òun náà ní pé kí ni o, degree mélòó nìyẹn? Ẹ degree four. Ẹ dẹ̀ sì mọ́ gbàgbé pẹ̀lú òfin, tá a bá ní degree four, á já sí pé factor mélòó náà la mọ̀ ní? Factor mẹ́rin. Tó ti yẹ wa báwọn. So ọ̀jọ̀gbọ́n ní ẹ̀rí àwọn ìgbésẹ̀ eléyìí tá a lò tá a fi ṣe àwọn polynomial tiwájú yẹn, òun náà la mọ̀ lò ẹ́ láti fi ṣe eléyìí tó bá ní fourth degree náà, tó jẹ́ fourth order. Ṣùgbọ́n tá a gbọ́dọ̀ dì mọ́wọ́ òun náà nípa a gbọ́dọ̀ mọ tí factor kan mọ, a gbọ́dọ̀ kọ́kọ́ wò, a gbọ́dọ̀ kọ́kọ́ wá ìkan tí ó mọ̀ jẹ́ factor yẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé bó láṣẹ máa mọ̀ pé bó láṣẹ mọ factor kan nínú polynomial, òun náà ni pé ká ṣe kí ni o, tí wọ́n bá fún wa, òun náà ni pé ká ta á jẹ. Bó láṣẹ mọ ta á jẹ, òun náà ni pé a kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wọn pé ṣé tí n bá sọ sí polynomial yẹn, ṣé yóò mọ fún mi ní kí ni o? Yóò mọ fún mi ní zero. Tó bá fún mi ní zero, á já sí pé x minus nọ́mbà tá a sọ sí wọn yóò mọ̀ jẹ́ factor. So ti yà bá wọn. So àpẹẹrẹ wọn ó yé wa. Nínú àpẹẹrẹ àkọ́kọ́ tọ́jọ̀gbọ́n mọ́ ní factorize f of x equal to 2x raised power four minus x cube minus 8x squared plus x plus six. Ó yá, láì tiẹ̀ tí tẹ̀síwájú, láì tí ṣiṣẹ́, mo ti mọ̀ ipe factor yìí, kí ló ní? Factor yìí ní, I mean, polynomial yìí degree four ni o. Factor mélòó ni màá mọ̀ ní? Factor mẹ́rin. Wọ́n wá fún wa, kí ni màá kọ́ mọ́ ṣe? Á já sí pé màá mọ̀ tá jẹ. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí one. Wọ́n á wò pé ṣé tí n bá fi one sí, kápẹ́ bá wá f of one mi ẹ̀, ṣé yóò fún mi ní zero? So ti yé mi báwọn. Bẹ̀kẹ́ tó lè mọ f of one, mo ní ká mọ̀ dá láàmú torí ó lè ṣì jẹ́ ká ṣàṣe ẹ kọ́kọ́ kọ́ ní nested form náà. Ẹ̀yà kí ni f of x yóò jẹ́ ní nested form? Ẹ̀ pé nested form ó rọrùn púpọ̀ láti ṣe, so kò dẹ̀ ní jẹ́ ká ṣàṣìṣe. So ó yá, nested form náà ni pé kọ́kọ́ tó láti ibi power tó ga dé power tó kúkúrú, kó sì mọ̀ ipe bóyá kan nú àwọn power yẹn kò sọnù. Tó bá sọnù, kí láṣẹ? Kí ni? Ẹ gbé e sí lágbọ́nrin zero. But kò séyìí tó sọnù bẹ́ẹ̀ tó ra ní power eléyìí tó jẹ́ kí ni, èyí tó jẹ́ four, èyí tó jẹ́ three, èyí tó jẹ́ two, èyí tó jẹ́ one, èyí tó jẹ́ zero. Kápẹ́ èyí tó jẹ́ two jẹ́ ó sọnù síbẹ̀, á já sí pé a máa kọ plus zero x square, but kò sọnù, àdúpẹ́ fọlọ́run. Ó yá, a wá tẹ̀síwájú báyìí. Abẹ́ láti báyìí, kí ni coefficient power tó ga jù? Two, àbí x? Tó ti yé ń bá wọn. Then plus coefficient term tó tẹ̀lé. Kí ni coefficient term tó tẹ̀lé? Minus one. Ẹ tún gbé sínú bracket. Tẹ́ bá ti kọ bracket yẹn tán, ẹ tún gbé x sí, x plus coefficient term tó tẹ̀lé. Ẹ gbé coefficient term tó tẹ̀lé, òun náà ní kí ni? Minus eight. Tẹ́ bá tún ti kọ coefficient yẹn tán, ẹ tún gbé sínú bracket. Tẹ́ bá ti kọ bracket tán, ẹ tún fi s sí, ẹ tún fi s sí, plus kí ni coefficient tó tún kàn? Coefficient term tó kàn tí ń ṣe one. Tó ti mi bá wọn, ẹ tún pa á lójúdé, ẹ tún gbé s sí. Tẹ́ bá tún ti gbé s sí, ẹ tún ro coefficient term tó kàn sí tí ń jẹ́ six. Bẹ́ẹ̀ ṣe lè gbé sí, I mean, nested form lélẹ́yìí. Fáwọn táwọn sẹ́yìn darapọ̀ mọ́, ẹ kọ́kọ́ kọ coefficient eléyìí tó pọ̀ jù tí ń ṣe two, ẹ wá gbé x sí, plus coefficient term tó kàn. Ẹ rí pé term tó kàn yìí, x cube ní coefficient rẹ̀ minus one. Ẹ tún ṣe kí ni o? Ẹ gbé wọn sínú bracket. Níwọ̀n ìgbà tẹ́ bá ti gbé sí bracket sí, ẹ tún fi x sí. Ẹ tún á ro coefficient term tó kàn. Ẹ rí pé term tó kàn ní minus eight x square. Kí ni coefficient x square bí báyìí? Minus eight. Tẹ́ bá tún ti ń kọ́ tán, ẹ tún fi x sí, Plus kí ni coefficient term tó kàn? One. Ẹ tún fi sí, ẹ tún gbé sínú bracket, ẹ tún fi x sí, plus term tó kàn. Ó yá, pẹ̀lú eléyìí mo lè mọ ẹ n tí value mi ó mọ jẹ́. So ní kí ni o, tí n bá ti gbé nọ́mbà yòówù tí n bá rí kí n gbé sí sí. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé àní tá a bá fẹ́ mọ n tí ọ̀kọ̀ọ̀kan wọn mọ jẹ́, èyí tí ó mọ jẹ́ factor, láti wá factor kan náà ní ká mọ tá jẹ abẹ́ látòrí one. Ẹ wò pé ṣé tí n bá fi one sí, ṣé yóò fún mi ní zero? Tí ò bá ṣeé ṣe, ẹ tún lo minus one, ẹ lo two, ẹ lo minus two, títí tí tẹ́ ẹ fi rí kan nínú wọn tí ó lè ṣeé ṣe, tàbí ká lo rational root theorem eléyìí tí mo ṣàlàyé síwájú. Ẹ má gbàgbé, kí ni rational root theorem sọ? Òun náà ni pé nínú àwọn possible rational root tí ó mọ wà nínú polynomial kan náà ni p divided by q, tí p ni ó mọ jẹ́ factor constant term divided by factor term tó ṣe kí ni o, coefficient term tó ṣe kí ni, tó ga jù ń bẹ̀. Ó yá, ẹ jẹ́ n fi f of one mi sí. Òun náà ni pé bí tí n bá ti rí x, kí n fi one sí. Ó yá, two times one, two. Two minus one, one. One times one, one. One minus eight, seven. One minus eight, minus seven. Minus seven times one, minus seven. Minus seven plus one, minus six. Minus six times one, minus six. Minus six plus six, kí ló fún wa? Zero. Ìgbà tí f of one mi ti wá jẹ́ zero, kí lálàyé tó ń ṣe òun? Kí lálàyé tó ń ṣe òun? Ìtumọ̀ náà ni pé kí ni o, x minus one mi is a factor. Ooo, á já sí pé x minus one mi, mo ti mọ̀ pé factor ni. So níwọ̀n ìgbà tí mo ti mọ̀ pé kan nínú wọn jẹ́ factor yẹn, mo lè ṣe kí ni o, mo á lè lo long division method mi tí n fi mọ ní tí ọkàn yòókù, àwọn yòókù ó jẹ́. Tàbí tí n bá tún fẹ́ dára mi láàmú, kí n tún lo eléyìí tó kàn, bóyá kí n tún ta minus one náà jẹ. Ẹ màá wò pé ṣé tí n bá tún sọ minus one náà sí, sọ fún mi ní zero? So ti yé mi báwọn. Tó bá tún fún mi ní zero, á já sí x plus one ó jẹ́ factor. So ìyẹn ó sọ pé mo ti mọ méjì nínú àwọn factor yẹn. So màá lè fi yòókù gera wọn bẹ̀tí náà ọ̀nà tó lè ya tẹ́ fi lè fi ṣàṣìṣe, ẹ lè fi gé pẹ̀lú long division method wa. X minus one, two x raised power four minus x cube minus eight x square plus x plus six. Kódà láì tí ì parí iṣẹ́, mo mọ̀ pé tí n bá fi polynomial, tí n bá fi gé x minus one, kí ni remainder mi mọ̀ jẹ́? Zero. Bó láti mọ̀ pé ó jẹ́ zero? Torí x minus one jẹ́ factor. Ẹ dákun, mo fẹ́ ká di òfin méjèèjì mú, remainders theorem àti factors theorem. Ó yá, jẹ́ ká ṣe síwájú sí i. Á já sí pé ó máa jẹ́ kí ni o? Two x raised power three. Òun ni pé kí ni máa multiply pẹ̀lú x tí ó mọ̀ fún mi ní two x raised power four? Ẹ pé two x raised power three ni. Ó yá, two x raised power three times x yóò máa jẹ́ two x raised power four minus two x raised power three. Ẹ pé tí n bá yọ kó nu ara wọn, two x raised power four minus two x raised power four, ó jẹ́ zero. Minus x cube minus plus minus plus, minus x cube plus two x cube yóò máa fún mi ní x cube minus eight x square plus x plus six. Ẹ dákun, ṣó ti yé mi báyìí? Ó yá, yín tún wá ní kíni o, x mélòó máa nínú eléyìí? Plus x squared, x squared times x, x cube minus x squared. Tí n bá tún yọ kó nu ara wọn, eléyìí ó jẹ́ zero. Minus eight x minus minus yóò jẹ́ plus, that's minus seven x squared plus x plus six. Ó yá, x mi ò máa rí nínú minus seven x square yóò jẹ́ minus seven x, àbí? Tàbí kí ní x, kí ni máa multiply pẹ̀lú x yóò mọ̀ fún mi ní minus seven x square? Ẹ rí i pé minus seven x ni. Minus seven x times x, minus seven x squared, minus seven x times minus one yóò jẹ́ plus seven x. Tẹ́ bá tún yọ kúrò ní ara wọn, eléyìí yóò jẹ́ zero, àbí? X minus seven x yóò jẹ́ minus six x plus six, àbí? Ẹ tún ní x mi ò lẹ́mọ̀ nínú eléyìí, minus six, minus six times x, minus six x, minus six minus six, minus six times minus one yóò jẹ́ plus six. Ẹ pé tẹ́ bá yọ kúrò ní ara wọn, ó jẹ́ zero. Níwọ̀n gba tí remainder mi ti jẹ́ zero, ìyìn tó ń sọ fún mi náà ni pé mo ní tòótọ́ ni o, ìyìn tí mo ta jẹ́ ọgbọ́n sí òun náà ni pé kí ni x minus one mo jẹ́ factor. Á já sí pé mo lè tún arákùnrin yìí kọ pé two x raised by four minus x cube minus eight x square plus x plus six equals to what? X minus one. Ó yá, two x raised by three plus x square minus seven x minus six. Ẹ dákun, tó yé wa? Màá tún wá ṣẹ̀ṣẹ̀ kí ni o, màá tún ṣe tún ta eléyìí náà jẹ́ láti fi mọ factor rẹ̀. Mo bẹ́ẹ̀ ti gbọ́ àǹfààní nípa pé kẹ́ ṣe kí ni, kẹ́ ta bí méjì jẹ.
Ẹ pé ká pé n bá ta bí méjì jẹ́ ń sìn n tí ń sẹ̀ mọ́ ṣe pé lẹ́yìn pé tí n bá ti lo long division method tán, kí ni yóò mọ̀ sẹ́kúnlẹ̀? Yóò mọ̀ kú quadratic expression. Ó ti yé mi báwọn. Ọ̀yà, ẹja tún ta eléyìí náà jẹ. Ká pé mo fi ṣe g of x. G of x mi ó tún jẹ́ kí ni? Two x raised by three plus x square minus seven x minus six. Ọ̀yà, ẹja kọ́ ní nested form wa. Ó ti wà ní títò láti ibi tó ga débi tán kúrú sí, àbí? Àjásí pé yóò mọ̀ jẹ́ kí ni o? Màá kọ coefficient èyí tó ga jù, two times x, then plus coefficient term tó kàn. Ẹ gbé coefficient x square mi by one ni, ní tún fi x sí, plus coefficient term tó kàn, minus seven, àbí? Màá tún fi x sí, plus coefficient term tó kàn tí ń ṣe minus six. Ọ̀yà, àwa bẹ̀rẹ̀ sí ní mọ́ tá jẹ. Abẹ́ láti bo abẹ́ látòrí one. Ìpèsè tí n bá sọ one sí, ṣé yóò mọ̀ fún mi ní zero? Tí n bá sọ sí tó fún mi ní zero, á já sí pé x minus n tí mo sọ sí un factor ni. So tí yé mi báwọn. Ẹ yẹ já sọ one sí. Two times one, two. Two plus one, three, àbí? Three times one, three. Three minus seven, minus four. Minus four times one, minus four. Minus four minus six, minus 10. Ìwọ̀n gbà tí wọ́n àti mo sọ sí yìí tí ó fi fún mi ní zero, á já sí pé kí ni x minus tí mo sọ sí ohun tí ń ṣe wá ẹ, ṣé factor ni àbí èsè factor? Ẹ gbé kí ṣe factor pẹ̀lú òfin factors theorem wa. So ìtẹ̀ta jẹun tí ó bá bọ́ sí, ó yá, ẹ tún ta mí jẹ. Kí ló kù tá tún ta jẹ pẹ̀lú rẹ̀? Bẹ́ẹ̀ minus one. Ó yá, ẹja tún fi minus one sí. Two times minus one of mi ní minus two. Minus two plus one, minus one, àbí? Minus one times minus one, one. One minus seven, minus six. Minus six times minus one, six. Six minus six, zero. Ìwọ̀n gbà tó jẹ́ pé g of minus one jẹ́ zero, á já sí pé x minus in tí mo ta jẹ́, kí ni mo ta jẹ́? Minus one. X minus minus one yóò mọ̀ fún mi ní x plus one. Á já sí pé x plus one is a factor. So tí èmi báwọn, ìwọ̀n gbà tí x plus one jẹ́ factor, ẹ̀hẹ́n, kí ni màá máa ṣe? Ó ní pé tí n bá lo long division method mi, tí mo wá gbé x plus one síbí báyìí, tí mo dẹ̀ gbé factor polynomial wa tó jẹ́ two x cube plus x square minus seven x minus six, ẹ gbé láì láàjà ta rénú, tí n bá fi divide wọn tán, kí ni remainder mi ó mọ̀ jẹ́? Zero ni ó mọ̀ jẹ́, torí mo mọ̀ pé léyìí factor rẹ̀ ni. So tí yé mi báwọn. Ọ̀yà, ẹ̀yẹ ìjà tún ṣe síwájú sí ilé mọ̀ jẹ́ kí ni? X into x cube yóò jẹ́ two x squared. So two x squared times this, two x cube plus two x squared. Ẹ pẹ́ yọ kó nù ara wọn. Ilé yóò jẹ́ zero. X square minus two x square yóò mọ̀ fún mi ní kíni o? Minus x square minus seven x minus six. Ọ̀yà, ẹja tún tẹ̀síwájú. X mi ò láàrin inú minus x square, minus x, àbí? Minus x times x, minus x square minus x. Tẹ́ bá tún yọ àwọn dàdàngọ́ méjèèjì, yóò gera wọn, àbí? Minus seven x plus x yóò mọ̀ jẹ́ minus six x minus six. Ọ̀yà, ẹ tún ní x mi ò láàrin inú kíni o? Minus six x. So yóò mọ̀ jẹ́ minus six minus six times this, minus six x minus six. Ẹ pé tẹ́ bá yọ wọn kó nu ara wọn, yóò fún yín ní zero. Á já sí pé kí ni o? Ẹ tún lè kọ ẹ two x raised by three plus x square minus seven x minus six. Ẹ lè kọ gẹ́gẹ́ bí kí ni o? X plus one two x squared minus x minus six. Ẹ wò ní àjọ yẹn. Ẹ̀yà, kí ló tún kù o? Ó tún kún pé ká tún factorize eléyìí. Ó tún kún pé ká tún ṣe kí ni? Ká tún factorize yẹn. Ọ̀yà, mo dẹ̀ ní ká mọ̀ dá láàmú. Tó wáyé pé quadratic expression lẹ fẹ́ factorize, kẹ́tí ẹ̀ tó gbẹ̀mí yín gbóná rárá, ẹ kọ́kọ́ wo pé ṣé tẹ́ ẹ bá gbé sínú discriminant wa tí ń ṣe b square minus four ac, tí yóò mọ̀ fún mi ní perfect square. Tí yóò bá ti fún mi ní perfect square, á já sí pé kò ní simple factor nìyẹn. Kò túmọ̀ sí pé kò lè ní factor o, torí tó bá yẹ pé àbá ẹ rí i pé mo sọ pé oríṣiríṣi factor la lè ní. So tí a lè ní real root. So tí yé mi báwọn, real root nínú náà ni pé tó bá yẹ pé discriminant ń bá ju zero lọ. Ẹ dẹ̀ lè ní complex root tó bá yẹ pé discriminant ó bá kéré sí zero. Ẹ dákun, so tí yé wa báwọn. Then tó bá yẹ pé discriminant yín equal sí zero, so ẹ lè ní equal root. Bẹ̀tọ́ yẹ pé discriminant yín perfect square ló fún yín, á já sí pé ó ní root, kódà a lè mọ̀mọ̀, ṣùgbọ́n ó ní. Ẹ̀yà, tẹ́ bá gbé sí, b square mi yóò mọ̀ jẹ́ minus one squared minus four times two. Kí ni c mi? Minus six. Ilé ọmọ jẹ́ one minus, ilé ó jẹ́ plus 24. Ẹ pé 48, one plus 48.
Ẹ rí i pé 49 ló jẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé 49 kí ló jẹ́? 49 jẹ́ perfect square. So ti yá báwọn, 49 jẹ́ perfect square. Á já sí pé kí ni yìí ni factor. Ẹ wá wò pé kí ni factor six? Kí ni àwọn nọ́mbà ń bèjì six? Ṣe ẹ̀gbọ́n bèjì six ni pé a lè ní 1, 6, 2, 3. Ẹ nínú àwọn bèjì yìí, báyọ̀ jẹ́ plus àbí positive àbí negative, èwo ní máa multiply pẹ̀lú ara rẹ̀ tí ó mọ̀ fún mi ní minus six, sorry, minus 12 lẹ́ẹ̀kẹ́lẹ́ yìí jẹ́ o. Ṣe pé a mi ó jẹ́ two àbí? Interfere factorize ní, ẹ jẹ́ kí n kọ́ dáadáa: two x square minus x minus six, àbí? A mi jẹ́ two, b mi jẹ́ minus one tí ń ṣe coefficient, c jẹ́ minus six, ac mi ó máa jẹ́ kí ni? Minus 12, àbí? Kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ tí ó máa fún mi ní kí ni? Minus six, minus 12. Tẹ́ pé tí n bá tún rò papọ̀ náà, yóò máa fún mi ní minus one. A ní láti mọ̀ òun náà ní pé ẹ kọ́kọ́ kọ́ factor 12 yìí. Kí ni àwọn nọ́mbà òǹbejì ta lè níbẹ̀? 1, 12, 2, 6, 3, 4. Èwo nu wọn lọ́wọ́ jẹ́ pé tí n bá multiply pẹ̀lú ara wọn, bá tí n bá fi positive àbí negative sí, tí yóò mọ̀ fún mi ní minus 12, tí n bá tún rò papọ̀ tí yóò fún mi ní minus one? Ẹ rí i pé n tó súnmọ́ bẹ́ẹ̀, òun náà ni èyí tó gbẹ̀yìn yìí. So tí kí ló dẹ̀ mọ́ gba negative, tí four mọ́ gba negative, torí tí n bá ní three times minus four, màá máa ní minus 12. Three minus four náà mọ̀ fún mi ní minus one. So tí yóò bá wọn, so á já sí pé mo lè tún eléyìí kọ, yóò máa jẹ́ two x squared plus three x minus four x minus six. Ó yá, mo á lè pín wọn ló ń bèjì. Ẹ rí i pé kí ló common bíbá yìí o? Àbí tẹ̀ bá fẹ́ tẹ̀síwájú ń bẹ̀, tọ́ra lè tún ní àwọn nǹkan mìíràn. Ẹ jẹ́ kí n gbé minus four síwájú kí títò rẹ̀ lè yanjú: minus four x plus three x minus six. Ó yá, ẹ pín wọn ló ń bèjì. Two x common bíbá yìí o. Kí ni ó ṣẹ́kù bíbá yìí? Ẹgbẹ́ ilé ọjà x minus two. Three common bíbá yìí o. Kí ni ó tún ṣẹ́kù bíbá yìí? X minus two. Ẹgbẹ́ x minus two náà tún common. Tẹ́ bá tún gbé jáde, ń gbó jẹ́ kó dọ́gba ní àwọn term méjèèjì. Kí ni ó tún kún bíbá yìí? Two x plus h plus three. So á já sí pé gbogbo tá a ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, mo lè mọ̀ ipe tó jẹ́ g of x mi. Ẹ má gbàgbé pé g of x wa, a ti mọ̀ pé òun ni kí ni? X plus one times what? Kí ni x plus one? X plus one times what? Two x squared minus x minus six minus x minus six. Ó yá, á já sí pé mo dẹ̀ tí mo lè náà pé yóò jẹ́ x plus one. So kí leléyìí fún wa? X minus two, two x plus three. Ó yá, ibi tá a dẹ̀ sì ti wá tẹ́lẹ̀ níṣẹ́ pé mẹ́rin ni, mo ti mọ̀ pé kan nú wọn ó jẹ́ x minus one. Á já sí pé f of x mi, tí n bá factorize ẹ̀, f of x mi ó mọ̀ jẹ́ kí ni o? X minus one, x plus one, x minus two, x plus three. Gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú, torí ipò ní degree four, factor mélòó la mọ̀ ní? So a mọ̀ ní factor mẹ́rin, a mọ̀ ní factor mẹ́rin. Ṣùgbọ́n mo ní tá a bá fẹ́ dára láàmú, òun náà ni pé kí ni o? A lè kọ́kọ́, a lè ta ju ọyọ kan jẹ lọ. So a ta ju ọyọ kan jẹ lọ. So kágbé ń bá ta méjì jẹ́ ń bẹ̀ tó dẹ̀ bọ́ sí, á já sí pé n tí ó mọ ṣẹ́kù, òun náà ni kí ni o? Òun náà ni quadratic expression. So tí bá dẹ̀ ti tó bá ti ṣẹ́kù quadratic expression lẹ́yìn tí mo ti fi long division method gé tán, so á já sí pé ìyókù sẹpẹrẹ. So eléyìí bẹ̀ láti mọ dúró sí lónìí torí àkókò ti lọ púpọ̀. So tẹ́ ẹ bá gbàgbé, òun náà ni pé lónìí àtúnṣe ìrántí fúnra wa tí polynomial jẹ́. A lo factors theorem wa, a dẹ̀ lo remainders theorem. Ẹ má gbàgbé, a ní pé factors theorem náà ni pé tó bá divide f of s pẹ̀lú s minus a, ẹ̀ n tí remainder theorem náà sọ ní pé kí ni o? Remainder wa yóò mọ jẹ́ f of a. Ṣùgbọ́n tí remainder mi bá jẹ́ zero, ẹ pé remainder mi òun náà ní f of a tó bá jẹ́ zero, á já sí pé n tó túmọ̀ sí òun náà ní pé s minus a mi ó jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ factor f of s. Ilé ẹ̀ tí ń ṣe factor theorem wa. Ẹni tẹ́ bá fẹ́ ṣe kí ni, tẹ́ bá fẹ́ factorize tó ju term mẹ́ta lọ, so ìtẹ́ mọ̀ ṣe tún ọ̀dẹ̀ fún wa ní kan náà factor òun náà nípa ẹ̀ mọ̀ ta jẹ. Ẹ kọ́kọ́ ta one jẹ pé ṣé tí bá ju one sí, so ṣé yóò fún mi ní zero?
Tó bá fún mi ní zero, á já sí pé x minus n tí mo ta jẹun yóò mọ̀ fún mi ní kíni o, yóò mọ̀ jẹ́ factor rẹ̀. So ti yá báyìí títí tí ẹ lo long division method tẹ́ fi factorize ẹ̀ tán, torí àkókò ti lọ púpọ̀. Ìmọ̀ bóyá a ní béèrè kan àbí ìbéèrè mìíràn, ìbéèrè kan àbí ìbéèrè mìíràn. So nígbà tí kò sí ìbéèrè, so a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. So mo dẹ̀ tọrọ gáfárà fún àwa tí a ní tí network wa ń ṣe ségesège. So tí a fi pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀, mo kí wa ní ọ̀pọ̀lọpọ̀. Ó dàárọ̀, ó dìgbà.